Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mọ̀ kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kò ní wá gbèsè o láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ dẹ́kun ìwà ìbàjẹ́? Èèyàn ṣe ìkà for good 32 years. Ìyàlẹ́nu ni wípé abọ́ta láti máa praise ẹ̀ ni. What a shame! Bẹ́ẹ̀ ni o, ohun ìtìjú ni ó jẹ́ kéèyàn ṣe ìkà for good 32 years. Instead of us to stand up against him, to let him know that, ah, èèyàn kì í ṣerú ẹ̀ kò mú jẹ. But to my surprise, níṣe ni we embrace him, we encourage him. A tún jẹ́ kó máa yé pé ah, ó ní ìgboyà, pé ó tiẹ̀ ní ìgboyà láti ti bọ́ta láti wá jẹ́wọ́ yẹn. Ah, irú courage tó nìyẹn, a tún praise ẹ̀. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí? Ẹ wá ní kó má mú wa ní gàn, ẹ wá ní kó má mú wa ní mùmú. So ah, ọmọ Adéyẹmọ, bàbá wa olóyè Sunday Igboho Òòṣà, a fẹ́ kẹ́ ẹ dìde. Àsìkò ti tó, a fẹ́ kẹ́ ẹ dìde, kí ẹ gbà wá, kí ẹ gbà wá ní ọwọ́ ìwàkuwà látọwọ́ àwọn Fúlàní. Ìwàkuwà táwọn Fúlàní wù ó tó gẹ́. A fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbà wá. Ẹ wò ó, ẹ̀yin náà rí. So ìbò June 12 yẹn, gbogbo bó ṣe ṣe màdàrú yẹn, gbogbo ẹ̀mí tó lọ sí yẹn, ìyẹn ti di sàárà nìyẹn, àbí? Èèyàn kọ́kọ́ déédéé bọ́ta, ó wá kọ̀wé, ó kọ̀wé forgiveness just like that. Ó tú àṣírí ni, ó sọ gbogbo nǹkan tó ń ṣe ní ti June 12. But believe me, Yorùbá could not even do any single slight thing. Ìran ọmọ Yorùbá ò ṣe ó dépò pọ́ fẹ́ gbin kànáà bẹ́ẹ̀ níṣe lọ́tún yẹn ni. Ah, it's a big disgrace ńlá lélẹ̀, torí ohun ìtìjú ni pẹ̀lú tí Babangida ṣe yìí. Ẹ wá wò ó, ẹ wo báwọn Fúlàní wèrè ṣe ń dára lórí ilẹ̀ bàbá wa, débi-débi pé gbogbo ìwàkiwà, ìwà burúkú ni wọ́n ń wù. Ṣé bó ṣe bá àwọn ọ̀dọ́ obìnrin sùn ni, àbí bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ tó dẹ̀ jẹ́ pé a ò rí ẹnì kan báyìí tó máa dìde tì wọ́n. Ah, ọmọ Adéyẹmọ, dákun gbà wá, gbà wá, àwọn ará bíi ti fẹ́ pa wá tán. Táwọn ọba, táwọn àgbààgbà bá kọ̀, tó bá láwọn ò gbé ìgbésẹ̀, ah, bàbá wa, ẹ ṣàánú wa, nítorí wípé a ò tún lè lajúlẹ̀. Ebi tí wọ́n tó fi ń pa wá yìí ń kọ́, wọn ò lè jẹ́ káwọn àgbẹ̀ kó lọ sí oko láti lè lọ ṣe iṣẹ́ oko dépò pọ̀ fẹ́ kó èrè oko wálé. Ṣẹ́rí pàápàá bàbá Tinubu, ẹ láǹfààní láti gba Yorùbá lọ́wọ́ ìyà yìí. Àǹfààní tẹ̀yìn ní gan, ó tún súnmọ́ ju tolóyè Ìgbòho Òòṣà lọ. Ẹ láǹfààní láti gbà wá, ẹ láǹfààní àti pàṣẹ pé kí Yorùbá ó lọ, ṣùgbọ́n kí ló wá ń dá yín dúró? Kí ló ń dá yín dúró? Sódìgbà tí wọ́n bá run gbogbo ilẹ̀ Yorùbá tán kẹ́ ẹ tó mọ̀ pé àwọn aráabí yóò ní motive gidi fún wa? Sódìgbà tó bá jẹ wá run tán kẹ́ ẹ tó mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti tán? Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá nation ló lè ṣe. Ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Èyí tá a ṣẹrú ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tá a ṣẹrú ti tó. Ṣé bá a ṣe lajúlẹ̀ rèé tá a máa wò tí wọn ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i? Bẹ́ẹ̀ ni, ṣé bá a ṣe lajúlẹ̀ tá a máa wò rèé? Gbogbo ọmọ Yorùbá, Yorùbá nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, nílé lóko, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Sunday Igboho ṣàbàbà, Ọlọ́run á mú yín borí àwọn ọ̀tá yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò sì ní dójú tì yín, ọmọ Adéyẹmọ. Ẹ má gbọ́ sí àwọn èèyàn lẹ́nu o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, òjò ló ń pọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation ló lè ṣe, no retreat, no surrender. Bàbá wa Ògúndé náà ti kọrin o lọ́jọ́ sí pé Yorùbá ronú nítorí àkókò yẹn.
Torí àkókò yẹn kọ́ o, bí kò ṣe pé nítorí èní ni. Bẹ́ẹ̀ ni o, Babangida ń ṣe "I'm sorry". Ẹ jọ, ṣó lè mú ẹ̀mí ikú Kudirat Abiola, ṣó lè dá a padà? Àti àwọn tó kú lásìkò yẹn, ṣé ó lè dá a padà? Ọmọ Fúlàní wọ́n ti wá bẹ ilẹ̀ wa wò, wọ́n ti wá wà nílẹ̀ wa. Ìgbà tó ti wá di pé àwọn Fúlàní sìn, àwa èèyàn náà, àwa Yorùbá náà wá ń dìde tì wọ́n, ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ make name. Irú name wo nìyẹn? Bàbá Tinubu, ẹ̀yin náà ẹ nípara, ẹ nípa, ẹ nípa. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá gbọ́dọ̀ dúró. Bẹ́ẹ̀ ni àwọn set of Olúṣọlá Yusuf, alágbàkó ni wọ́n. Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni o, olórí wọn tún ní eléyìí, abẹ́ẹ̀rí olórí burúkú wọn tún léléyìí, abẹ́ẹ̀rí kéèyàn dẹ̀ bọ́ta kó dẹ̀ sọ àdúrà àwọn ọ̀rọ̀ báyìí, kó dẹ̀ sọ ìyà tó fi jẹ́ Yorùbá, ká má dẹ̀ rí kankan ṣe sí, ká tún máa yìn. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣẹ́rí gbogbo ọmọ Yorùbá, àsìkò ti tó láti ṣe ìpinnu. Bẹ́ẹ̀ ni o, lábẹ́ bó ti kórí, àsìkò ti tó láti ṣe ìpinnu. Ẹ jẹ́ ká dìde. Ohun tó fi lè mú kí Babangida lo ìgboyà, tó ti fi lo ìgboyà àti jáde wá sọ̀rọ̀, ẹ wò ó, kò jẹ́ ká dúró, kò jẹ́ ká dúró, kò jẹ́ ká dúró. Ẹ jẹ́ ká dìde fún òmìnira wa. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ń rokúro ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, irú ẹni bẹ́ẹ̀ á kú bájá ṣe kú tòun tògbóró ni o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, nítorí wípé ọmọ Adéyẹmọ iṣẹ́ ní tẹ́ ẹ lè mú, Ọlọ́run á sì gba Yorùbá, á gbà wálẹ̀, pàápàá jùlọ lọ́wọ́ àwọn ọ̀dàlẹ̀ ẹ̀dá, àwọn ọ̀dàlẹ̀ ènìyàn. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé kìkì ìkà ní bẹ nínú wọn, kìkì ìkà ló wà nínú wọn. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Yorùbá Nation is the only way, no going back. Gbogbo àwọn èèyàn, gbogbo ara àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí Yorùbá dìde, àwọn alálẹ̀ máa ṣe wọn bó ṣe ń ṣojú mi. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ilé yá, ilé màmá ìyá o. Ọpẹ́ pọ̀ fún bàbá wa, bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, nítorí pé Ọlọ́run tó ti ń tì yín lẹ́yìn kò mà ní tì yín lójú. A máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run ọba Èdùà á bùkún fún orílẹ̀-èdè mi, á gbà wá lóko ẹ̀kú ẹrú. Ó dàbọ̀.